Hello, beautiful angels. Ṣàlàáfíà ni. Good morning.
Good morning.
Báwo ni? How are you, lady? Ṣé wà okay? Àtòkè ń bẹ̀rẹ̀ ni mo ti ń wò yìí. To start with, my name is Papa Africa. Papa Africa, as in, I know everywhere in Africa. I've been to Kenya, I've been to Malaysia, I've been to, in fact, not only Papa Africa, I've been everywhere in the world. Nigeria yìí, I've been to all the 36 states and I speak almost all the major languages. Ṣé I want to take good care of you. Tó bá rí ẹni tó yẹ kí irú yín kẹ máa yóò mọ̀ ṣó mọ̀ ẹni tó yẹ kí irú yín kẹ máa wà pẹ̀lú irú àwa báyìí. Because we take care of you with our money, we take care of you with our exposure, we take care of you with everything we have.
Sure.
Mo sure. In fact, I am as sure as my name, Papa Africa. Mi ò tiẹ̀ wá ní take care wọ nìkan, even ọ̀rẹ́ ẹ̀ máa take care ẹ̀. Trust me for that. Ṣé ẹ mind kẹ́ join me on the table?
Ah, wàá ṣe fàájì níbẹ̀.
Yeah, mo rí i pé ẹ ń ṣe fàájì níbà and I'm so happy about that. Mi ò mọ̀ pé ẹ̀yin obìnrin náà máa ń ṣe irú nǹkan báyìí fúnra yín jọ. Ẹ kàn gbéra yín wá, ẹ kàn gbéra yín wá jáde, right? Perfect. I'll take good care of you, trust me. Let's sit down. Let's have a seat. Girls, it's good to have you here. Jọ̀ọ́ bá mi kó àwọn drinks yẹn wá. Please, be fast about it. Look, you thank your star that you met me today.
Oh, really?
Trust me. You know, I speak more than 20 languages.
Wow.
I've been virtually everywhere in the world. The whole 36 states of Nigeria, I've been there. This is Papa Africa. Oh, o ṣe máa jẹ́. Mi ò mọ wáyé tẹ́ sọ pé ṣe bẹ́ẹ̀ ṣe lè máa tó yín ṣá. Ah, dá yóò mu gbogbo àwọn kìíní mọ́. Well, I would prefer to drink some water kí n tó bẹ̀rẹ̀.
Okay.
Before kí n tó bẹ̀rẹ̀ ni mo máa mu omi. Yeah.
Thank you.
Màá wá ṣe kinní kan fún yín. Somebody once told me, ó ní, if you want to please a woman, you need to do three things. One, give her money. Two, continue to give her money. Three, remember to always give her money. Èmi máa fún yín lówó, màá fowó tún yín ṣe.
Excuse me.
Oh, okay, all right. My dear, mo like ọ̀rẹ́ yìí gan. Màá dẹ̀ employ ẹ, please. In fact, tó o bá jẹ́ kí n meet ọ̀rẹ́ yìí, tó o bá jẹ́ kó tẹ̀lé mi lọ sílé, I will give you 250,000.
What?
In fact, Just like that.
Just like that?
This is Papa Africa.
Done. That's very done.
This is who? Papa Africa.
Africa. Very done.
Before I forget, fún mi ní nọ́mbà ẹ jọ̀ọ́.
Okay. 070 1091
070 1091 55 73.
55 73.
Ah. Ta good. Hey, fún mi ní nọ́mbà ọ̀rẹ́ ẹ̀ náà jọ̀ọ́.
Ah, okay.
Nọ́mbà ẹ̀.
090 65 39 78.
090 65 39 78.
Yeah.
Ah, that's good. Oh, you're welcome, baby. Don't worry. You don't need to remind me. I know when you need money, and I know how to give you money. I would always do. Drink, drink. Mú nǹkan náà. Ṣé o tí ì ṣetán pẹ̀lú ẹ̀ ní ẹ tí ì fẹ́?
Let's start with this.
Okay, please make sure you take care of yourself. Ọmọ tó ń sọ pé ó máa ń ṣe point and shoot yẹn kọ́ ṣe pé ẹ like ẹja náà.
That won't be bad.
Tó bá ní ìgbín náà.
Please, catfish.
Oh, all right.
Yeah, catfish. The biggest ones ni kí wọ́n ṣe wá fún àwọn babies mi jọ. The biggest ones, please. Ṣebí ẹ tún ní ìgbín náà? Ìgbín náà wà. Wọ́n tún ní ìgbín o. Ok, mú ìgbín náà wá pẹ̀lú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ní bush meat, like, is there anything like bush meat? Yes. Okay.
Trust me, look, if it is money, I have it. If it is to take care of you girls, I will take care of you. In fact, ṣé ẹ fẹ́ jẹ́ kí n prove ẹ̀ fún yín? Do you want me to prove it to you?
Yes, okay.
Okay, you know what? Before we leave here, I'm going to send you 500,000.
What?
Wow. Just like that.
Just like that. You just do me. The only thing you are going to do for me, make sure you come along with me. Papa Africa will take care of you. Well, Ìwọ dà ń bẹ̀ yẹn?
Yes, I'm coming, sir.
Okay, please. Ẹ àbí ṣé ká kúkú máa lọ lẹ́sìn? Eh? No, we can take all of this. Then let me take you home. Màá ní kó gbé ilé mi ò jìnnà síbí báyìí. Màá ní kó gbé everything kó gbé wá bá wa nínú ilé. Because it's good to get down. But mi ò kì í ṣe twosome o. I do only one.
Yes, sir. Here is your 42,000 naira.
Èló ni? ₦42,000. Okay, lọ gbé POS wá. Jẹ́ kí n
Sir, we are having problem with our POS now, sir.
Meaning?
We are having
But mo ti sọ fún manager yín. Kí ló dé? Why would there be? So,
42,000 naira, àbí?
Ní cash ń bí báyìí, so ẹ lè transfer sí ọ later.
Oh, okay.
Pẹ̀lú owó tí ẹ.
All right, that's good. Bá mi, okay, give them the cash. Ah, kí ló ṣe manager ńkọ́?
Oh, yeah, he's not around for now.
Why? Ṣebí mo sọ fún yín pé you should have a lot of POS machines.
Oh, our POS ní fault ni, sir.
Ah. Tí o bá tí baby mi ò bá ní lórí kìíní wẹ́ṣá, maybe I will have come back and give it. Kí ni account details ẹ?
Nọ́mbà tí mo fún yín.
Complete, sir.
Okay, ṣé OPay?
Yes.
Right. Okay, so number yẹn. Okay. I'm going to send you 550,000.
Oh, Ẹ tún add more.
What?
Yeah. 500, then the 40.
42,000.
I don't mo kì í send owó tí kò bá máa make sure pé mo cover it up.
Thank you so much.
No, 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 no. No, I'm sending you yours. I'm sending you yours, but yours will be when we get home.
Okay.
You understand? So 550,000 cents. Okay, that's the lot. That's the confirmation on my phone.
Thank you.
You want to ladies? Can we just the 500?
Sir, Sorry, we need to go somewhere right now.
Okay, yeah, we're going home.
How are you? How are you?
But a ní agreement wípé we are going somewhere together.
I don't understand.
I don't understand. Look at you. Ìwọ tó ti darúgbó tán yìí. So, ó rà àwọn young
Olórí burúkú ló ń já. Ẹ no, kò ń ṣe gbogbo obìnrin, kò ń ṣe gbogbo obìnrin. Mummy mi ò sí ńbẹ̀, ìyàwó mi ò sí ńbẹ̀. Àwọn sisters mi
Bèbè tí ò lé bèbè.
Àwọn obìnrin tó kù wọn ò gbádùn, wọn ò gbádùn. Oh, come. Reversal. Wow! My 550.
Jesus.
Waitress.
Jesus.
Let me give you a good news. Ah, just like that.
On va gâter
The 550 has been returned. Mo send owó sí àwọn girls yẹn, wọ́n dẹ̀ lọ, owó yẹn dẹ̀ reverse fún mi.
Really?
I am telling you. In fact, màá fún ẹ ní 20,000 tí n bá padà wá.
Thank you, sir.
You are welcome.